Tani Olohun must be free. Ní tí Tani Olohun ṣe, kò sẹ́bi kankan bẹ̀. Nǹkan Tani Olohun ṣe, àwọn àfáà yẹn lọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn náà ló ń ṣe. A dẹ̀ ti ń sọ pé kán jáwọ́, kán jáwọ́, wọn ò gbọ́. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Akadip tún ṣe fídíò kan tí mo rí, màá play fídíò yẹn later, tó ti ń sọ nípa Jésù Kristi pé "Do you believe that Jesus Christ was sent by God? Then how can God send God?" Ó tà ń sọ, kò yé ní kò yé. Mo tún wo fídíò kan náà lánàá, ibi tó ti ń sọ wípé kí ni wọ́n ti ń pè, tó ti ṣe fídíò kan, wọ́n tún ṣe another video kan, ó yàtọ̀ sí ètò sọ lórí stage, ibi tó sọ pé Jésù Kristi jí àgbàdo. Eléyìí, wọ́n mú fídíò yẹn wá, wọ́n wá mú Bible verse yẹn, Matthew chapter 12 verse 1, tó wá ń sọ wípé kán wò ó pé òun kọ́ lòun sọ, pé Jésù ló sọ. Ó dẹ̀ tí ọkọ̀ ṣe fídíò kan tẹ́lẹ̀, tẹ́nìkan counter ẹ̀, tó tún deny ẹ̀, tó náà sọ bẹ́ẹ̀. Bọ̀bọ́n yẹn gbé fídíò yẹn wá, sọ pé Akadip, gbọ́ nǹkan tó ń sọ, ó sọ báyìí, ó deny ẹ̀. Wọ́n tún lọ ṣèmí lánàá. À ń jẹ́ kúrú kó tán láwo, ẹ̀ tún gbọ́n wẹ̀ sí orí yìí máa pé. Ṣebí mo ti sọ tẹ́lẹ̀, mo ní mi ní máa sọ, mi ní ṣe program kankan nípa atrocity Mohammed tẹ́lẹ̀, pé mi ní ṣe bẹ́ẹ̀. Bá ti ń jẹ́ kúrú kó tán láwo làwọn kan ń gbọ́n wẹ̀ sí. Bá ti bó bá ní òṣogùn ìkà mọ́, ẹni tó máa jẹ́wọ́ kò ní ṣaláì béèrè fún free Tani Olohun. Ẹ̀yin lẹ́kọ́ bẹ̀rẹ̀ kínní yìí. Ok, nísìnyí gbà tí Yusuf Adepoju of Academic Center for Islamic Propagation, Academic Center for Islamic Propagation, you are using lies and propaganda to propagate Islam, and you are using it to obscure the truth. Nobody is telling you not to practice your religion. Practice your religion. Nigeria is a secular country. You can practice your religion, but don't condemn other people's religion if you don't want others to condemn your religion. Now you are condemning Jesus Christ. You call Jesus Christ thief. You call his disciples thief. That he went into another man's farm to pluck corns. But you don't know whether it is permitted. You should search, but you say, oh my God, you should have made sure whether it is permitted or not, according to the Jewish law. What Jesus Christ did is according to the Jewish law. It is permitted. It is God ordained. God told them that is part of his human free will. Is in one way a kind of a free will offering given to God to gain God's blessings through by providing for the poor or for the people that are hungry. Eh? What Jesus Christ did, that Matthew, tẹ́ bá máa ka Bíbélì, ẹ máa ní, ẹ máa béèrè fún ẹ̀mí mímọ́ láti understand ẹ̀, láti interpret ẹ̀. Ẹ ní ẹ̀mí mímọ́, ẹ believe in Holy Spirit. Ẹ believe in Holy Spirit. Ṣé ẹ̀yin tẹ́ ẹ believe in Jésù, tẹ́ kàn máa ṣojú ṣáájú fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ lé wá fẹ́ believe, tẹ́ ń condemn Jésù, ẹni pé believe nínú Jésù, ẹ dẹ̀ tún blaspheme Jésù. Ẹ in tí Jésù ṣe nínú Matthew 12 yẹn, ó wà nínú àwọn synoptic gospel. Àwọn synoptic gospel ní Matthew, Mark, Luke. Àwọn gospel mẹ́ta yìí, nǹkan tá a bá rí nínú Matthew, a máa rí nínú Mark. Nǹkan tá a bá rí nínú Mark, a máa rí nínú Luke, a máa rí wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n jọra wọn. Àwọn kíní, àwọn ọ̀rọ̀ wà tán kọ síbẹ̀ tó jọra wọn, tó la fi ń pọ̀ ní synoptic gospel. Eh? What Jesus Christ did, it is not a crime. Jesus Christ didn't steal. His disciple didn't steal. God allowed them to do it. It's in the book of Leviticus chapter 23, verse 20, 20, chapter 23, verse 22 or 25. Ó tún wà nínú Deuteronomy náà, Deuteronomy 23. I will find it out. I will find it out. It was never a crime. What Jesus Christ did was never a crime. Jesus Christ didn't steal any corn. It is permitted that if you are hungry, let me find it. This is Elliot's commentary for English readers. It's in the book of Luke chapter 6 verse 1. Also Mark 2:23, Luke 6:1. Let me quickly give you a preamble to let you know. Luke 6:1 defines the time more specifically at the second, fourth Sabbath. Ìgbà second, fourth Sabbath yẹn, ó láwọn ọdún kan tó máa ń ṣe. Wọ́n á ti lọ sínú oko, wọ́n á ti kó àwọn oko, wọ́n á ti kó èrè oko. Ṣùgbọ́n Ọlọ́run sọ fún wọn wípé Tẹ́ bá lọ fún sí oko, tẹ́ lọ harvest, ẹ gbọ́dọ̀ harvest gbogbo oko yín tán, kẹ́ ẹ fi àwọn kan sílẹ̀ torí àwọn tó àwọn aláìní, àwọn tébi ń pa, tàbí àwọn àlejò tó bá ń kọjá lọ. Àwọn náà wá síbẹ̀, wọ́n á rí nǹkan jẹ, wọ́n á rí nǹkan jájẹ ẹ, wọ́n á rí nǹkan jájẹ. So the question what it is meant by that term will be discussed in the notes of that on that passage. I'm reading from Elliot's commentary. The fact of the case place, sorry, the fact of the case places it clearly between the Passover and the Feast of Pentecostal, between the beginning of the barley and the end of the wheat harvest. The position which the narrative occupies in Mark 2:23, Luke 6:1, immediately after the feast in the Matthew's house, blah, blah, bẹ́ẹ̀ yẹn ṣá. So ó jẹ́ ìgbà ọjọ́ Sabbath, the first Sabbath, the second first. I will read it again. Between the Passover and the feast of the fact of the case place it clearly between the Passover and the feast of Pentecost, or the Feast of Pentecost, between the beginning of the barley and the end of the wheat harvest. The position which the narrative occupies in Mark 23:25 on the Sabbath. Let me go again. You will see now. Began to be, let's talk about èyí tí Adépọ̀jù ń sọ pé àwọn ọmọ Jésù wọ́n ń ya àgbàdo, Jésù ń ya àgbàdo, pé Jésù jalè. Wàá máa gbọ́ ó, torí ẹ ní ìmọ̀, ẹ dẹ̀ fẹ́ gbọ́. Began, let me take it from here. Began to pluck the ears of corn. Bó ṣe wà nínú Matthew 12 yẹn, Matthew àtàwọn kìíní. Note St. Mark's stronger phrase, to make a path, to make a path, plucking the ears, and St. Luke's description that they ate them. Ìkan ní pé plucking the ear, and then St. Luke náà sọ pé they ate them, rubbing them in their hands, rubbing them in their hands. Kí ló dé tán fi jẹ àgbàdo yẹn, tán dẹ̀ tán ya àwọn kíní yẹn tán fẹ́ jẹ, tán dẹ̀ ń rub ẹ̀ lọ́wọ́ táwọn Jésù, táwọn ọmọ yìí tán rub ẹ̀ lọ́wọ́ wọn? The act was permitted by the law. Ṣé ò ń gbọ́, Akadip? Ṣé ò ń gbọ́? In tán ṣe àgbàdo tó ní wọ́n lọ jí, tó ní Jésù lọ jí, máa gbọ́ o. The act was permitted by the law as far as the rights of property were concerned. Deuteronomy 23:25. Maybe we should quickly read it. Deuteronomy 23:25. Let's read what is there. Deuteronomy 23:25. So ẹ kàn máa máa sọ̀rọ̀, ẹ máa máa ba ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́. Ọlọ́run nìkan ló mọ nǹkan tẹ́ fẹ́ prove. We don't know what you are up to. Eh? It's like Nigeria is sitting on a time bomb. These people are planning, they are raising terrorists that will give Nigeria problem in the future with their religion. Eh? Deuteronomy 23 20 25. When you come late, sorry, let me see. Deuteronomy 23 23 25, yes. Ó ní pé when you come late year, I mean, sorry, when you come into your neighbor's, sorry, mi rí dáadáa ni, ẹ má bínú. When you come into your neighbor's standing grain, ibòmíì ó tún sọ, ó ní into your neighbor's farm, into your neighbor's standing grain, you may pluck the head with your hand. Ṣẹ́ gbọ́ báyẹn? Ọlọ́run ló ń sọ fún ọ bẹ́ẹ̀ nínú Deuteronomy 23:25. Ó ní when you come to your neighbor's farm or you come to your neighbor's standing field, oríṣiríṣi interpretation ni, or you come into your neighbor's standing grains. Ètí Akadip sọ pé wọ́n lọ jí, pé Jésù lọ jí, ṣe pé wọ́n ń ṣe àwọn èèyàn lọ́nà gan. Ó ní when you come into your neighbor's standing grain, you may pluck the head with your hands, but you shall not use a sickle or a cutlass.
You shall not use a sickle or a cutlass on your neighbor's standing grain. Pé o ò lè fi àdá lọ síbẹ̀, kó mú sickle, kó á lọ máa fẹ́ kó ní ebi ń pa ẹ́. Torí wọ́n ní kò sọ, ACADIP kò sọ níbẹ̀ yẹn pé ebi ń pa Jésù, kò emphasize lórí yẹn o, pé ebi ń pa Jésù, pé kó emphasize, kó wádìí ẹ̀ o, kò sọ yẹn o, kò sọ yẹn o, kò mọ reason yẹn o. Kò mọ̀ pé Ọlọ́run ló sọ fún wọn pé tébi bá ti ń pa ẹ́, ó jàlejò, ó jẹ́ ọmọ Júù tó ń lọ, tó dẹ̀ rí oko àgbàdo, tó rí oko àgbàdo tàbí orí oko baálé àbí orí oko ọ̀rẹ́ ẹ̀, tébi ń pa ẹ́, fi ọwọ́ ẹ já ìwọ̀nba ẹ̀ tó bá jẹ́. Bíbélì pé kò sí àgàbàgebè. Fi ọwọ́ ẹ já ìwọ̀nba ẹ̀ tó bá máa tó tí wàá jẹun, tó máa pa ebi tó ń jẹ, tó máa pa ebi yẹn mọ́lẹ̀. Ó ní ẹ má lo sickle, ẹ má lo àdá kí a sọ pé ẹ̀ ń harvest, ebi ń pa mí, mo fẹ́ jẹ, wá bọ́ sóko àgbàdo alágbàdo, ó bẹ̀ sí gé, ó bẹ̀ sí gé láì tí ò mọ̀ ń pa ẹ̀, tí ò fún ẹ láàyè, ó lè nìyẹn ẹ. Ó ní use it with your nǹkan táwọn ọmọ disciples Jésù tán ṣe nìyẹn. Ọwọ́ náà fi jágbàdo, wọ́n tún fi rub ọwọ́ wọn pé kó jẹ́ bí ẹ̀rí fún nǹkan tá a ti sọ nílẹ̀, tá a ti sọ nílẹ̀ sẹ́yìn nínú Old Testament. You know, the Old Testament is a covenant concealed and the New Testament is a covenant revealed. Jésù ò ṣe mistake at all, kò jalè. ACADIP wa ló ń sọ pé Jésù jalè, kò mọ̀ pé nǹkan tí Jésù ṣe yẹn pé kò lòdì sófin. Ó wà nínú òfin, ó wà nínú òfin Mósè, ó wà nínú òfin Júù, ó wà nínú òfin àwọn Júù pé tébi bá ti ń pa ẹ́, o lè ṣe báyìí, o lè ṣe báyìí. Ìyẹn bí kan. Sorry o, I just finished my morning exercise. So bàbá yìí, ACADIP, wá bọ́ síta, ó bẹ̀ sí sọ kí tó wáyé pé nìkan ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí Mohammed, ẹ máa máa bínú, ẹ máa máa pariwo, ẹ máa ní kán mórí wá, kán fọrùn lẹ̀ ẹ́. That is Deuteronomy 23:25. Ó tún wà ní Leviticus 20:23 náà, Leviticus 23:22. Sorry, mi ì rí kíní ẹ̀ dáadáa, ń bá kà fún yín nísìn. Oh God. Leviticus 20 20 20 23, Leviticus chapter 23 verse 22. Ó wà níbẹ̀ náà níbi tí Ọlọ́run ti ń sọ fún wọn wípé tí ẹ bá ti lọ sóko nígbà tí wọ́n bá ń ṣe kíní Sabbath yẹn, àjọ ọdún, àjọ̀dún tó ń ṣe yẹn, the Feast of Pentecost yẹn, the first, second Sabbath yẹn tó ń sọ níbẹ̀ yẹn, ìgbà yẹn náà ni Jésù ń kọjá lọ o. Ìgbà yẹn náà ni Jésù ṣe kíní yẹn. Ìgbà yẹn náà ló wà nínú nǹkan tó ń sọ pé tí wọ́n refer sí nínú Old Testament o. Ó ní tẹ́ bá ti lọ kó èrè oko yín, ẹ gbúdọ̀ parí gbogbo nǹkan tó wà lórí oko yín tán. Ẹ máa fi àwọn edge kan sílẹ̀, ẹ máa fi àwọn kan sílẹ̀ torí àwọn tó bá ń kọjá lọ tébi ń pa àtàwọn ọmọ aláìní. Ìyẹn tún jẹ́ bí free will offering sí Ọlọ́run tí àwọn ọmọ Ísírẹ́lì máa ń ṣe láti fi rí àánú gbà lọ́dọ̀ Ọlọ́run ẹ́. So ìgbà yẹn náà Jésù ń kọjá lọ. Mi ì fẹ́ waste time yìí, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Àrò yìí ò kọ́gbọ́n. Mi ì fẹ́ waste time tó a mọ̀ pé data ti ṣe kí a mọ̀ bí Nàìjíríà ṣe lọ nísìn ẹ́. So ACADIP wádìí dáadáa kó tó bẹ̀rẹ̀ sí fa gbogbo stupid kìíní ẹ̀, tó bẹ̀rẹ̀ sí sọ yánmayánmá ẹ́, tó bẹ̀rẹ̀ sí sọ yánmayánmá. Look at Matthew Henry's Concise Commentary. Matthew Henry Concise Commentary. When Matthew 12:1, being in the cornfields, the disciples began to pluck the ears of corn. The law of God allowed it. Òun rèé, òun rèé, ẹ bá ẹ wò ó tí wọ́n pẹ́ mọ̀ ń parọ́. Òun rèé ẹ́ tí ACADIP wa bọ́sà tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. That Matthew 12 tó fi ń lò, tó fi ń quote pé Jésù lọ jalè, pé lọ jí àgbàdo yẹn, it is allowed. Òórí yẹn wádìí ẹ, wádìí yẹn, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí bọ́sà ní pé Jésù jalè, ó jí àgbàdo. Ó ní pé Jésù jalè ń bẹ̀ yẹn o. Ẹ mo rí fídíò ẹ̀ báyìí tó sọ pé ẹ Jésù náà jẹ́ àgbà, ó bá yàgbà, ó jalè ń bẹ̀ yẹn. Àwọn àfáà tó tún yẹ kán tún ní làákàyè tán wà lẹ́gbẹ̀ẹ́ lórí high table lẹ́yìn ẹ̀, àwọn náà tún rẹ́rìn, wọ́n tákìtì, wọ́n fi Jésù ṣe yẹ̀yẹ́ lórí ara wọn nìyẹn, lójú ara wọn, wọn lè pọ́n ara wọn làwọn fi ṣe yẹ̀yẹ́. Look at it, Matthew Henry's Concise Commentary, Matthew 12:1. It said, being in Matthew 12:1, being in the cornfield, that is Jesus Christ and his disciples, the disciples began to pluck the ears of the corn because they were hungry. The account says that, and they were hungry. Jesus Christ and his disciples were going, they were hungry. It's not that they were not hungry. It is permitted. Kì í ṣolè.
Ntí òfin tí wọ́n nìyẹn, ó lè má yẹ pé tàwa Nàìjíríà, ó lè má work ní ọ̀dọ̀ wa Nàìjíríà bẹ̀ẹ́dì tí ó wà pẹ̀lú àwọn ọmọ Júù ní èyí tí Jésù ṣe. Jésù ẹ ó pé, Bíbélì pé, àwọn èèyàn láà pé. Èyí tá a mọ̀ la mọ̀, èyí tá a mọ̀ la mọ̀, èyí tá a dẹ̀ èyí tá a mọ̀, èyí tá a mọ̀, èyí tá a mọ̀ ó pọ̀ ju èyí tá a mọ̀, èyí tá a mọ̀ ó pọ̀ ju èyí tá a mọ̀ lọ. Èyí tá a mọ̀ lèyí tọ́lọ́run jẹ́ ká mọ̀ ẹ́. You can receive knowledge from institution, from experiment, from revelation, and through divine revelation under the auspices of the Holy Spirit. So what are you talking, Hakadi? Why are you doing like this? Why are you guys like this, for God's sake? What is your motive? That Jesus Christ went into the cornfield and stole corn. You don't know whether it is permitted. You don't know what you think Jesus Christ is like Muhammad. We said we not talk about Muhammad, but you are forcing us to talk about Muhammad. Eh? Because of our Christian friends and Christian people. I mean, sorry, our Muslim friends and people. We don't want to talk about Muhammad. If we talk about Muhammad, everybody will run away from Islam. The atrocities of Muhammad. Now you are calling Jesus Christ a thief. Now, being in the corn, I take it again, being in the cornfield, the disciples began to pluck the ears of corn. The law of God allowed it. Deuteronomy 23:25. And you can also go and check Leviticus 23:22. This was the slender provision for Christ and his disciples. Eh? But they were content with it. It is only the Pharisees that were judging them, being that on the Sabbath day. And Jesus Christ made them to understand that the days are created because of men and men are not created because of the days. Eh? Ní ACADIP wa bọ́ síta tó wá ń sọ̀rọ̀ tó wá ń sọ pé kínní. So you made a blunder, a monumental blunder, handkerchief, mo ní handkerchief, ACADIP, Yusuf Adepoju, you made a monumental blunder. For this reason, you are not able to defend your certificate, your credentials. So this is my advice for you. Pack all your documents, your certificate, your credentials, your resume. Pack them, package them very well inside a polythene bag and go and dump them, go and dump them inside into a trash can. Go and dump them into a dustbin. Because you are a disgrace to your alma mater. You are condemning Jesus Christ, that Jesus Christ ó ní Jésù lọ jí àgbàdo, ó lọ jí àgbàdo lóko, pé Jésù pé olè ni, pé ebi ń pa Jésù. Ó wá ń quote Matthew 12:1. Ẹ́ ó wà permitted nínú òfin àwọn Júù pé tébi bá ń pa ẹ́, ṣèbí ibi tó ka náà, ṣèbí wọ́n ní ebi ń pa Jésù Kristi ní àtàwọn ọmọ ẹ̀yìn ẹ̀, wọ́n dẹ̀ wọnú oko. Ó wà permitted. Then tó bá tún ti ṣe àjọ̀dún yẹn tó máa ń ṣe yẹn, tó máa ń kó èrè oko yẹn, wọn kì í kó gbogbo èrè oko wọn tán kán harvest ẹ̀ tán, wọ́n máa fi àwọn kan sílẹ̀. O mọ̀ bóyá ṣé ìyẹn kọ́ ni Jésù, o mọ̀ bóyá ìyẹn ni Jésù lọ já, o wádìí. Wọ́n máa fi àwọn kan sílẹ̀ fún àwọn tí ebi bá ń pa, tí ìyà ń jẹ. You are talking about Jesus, you are blaspheming Jesus Christ. Okay, let's bring it on. I've said I will not talk about Muhammad now. Let me quickly tell you some atrocities about Muhammad. Let me find it. The atrocities of Muhammad. Listen to this. Millions of Muslims have no idea who Muhammad is. Millions of Muslims have no idea who Muhammad really is. They think of him as an angel who committed no sin and is the perfect example to humankind. Let's examine the atrocities this so-called perfect example committed. Number one, Muhammad was a warlord who led 27 million campaigns against innocent villagers, villages, caravan, and planned 38 others. Again, Ibn Ishan, Ibn Isman, sorry, Ibn Hisham, The Life of Muhammad, third edition, part 6, volume 3, page 8. Muhammad went on to warn those who were not Muslim. After today, there will no longer be two religions existing in Arabia. That is his motive.
That nǹkan tó ń fẹ́ ṣe ń lẹ̀ Yorùbá náà nìyẹn o, ní Ìlọrin. I descended by Allah, and who is that Allah sef? With the sword in my hand. Ẹ̀jẹ̀ ẹ̀sìn mujẹmujẹ ní ẹ̀sìn Islam. Tabaníká sọ ṣe bẹ́ẹ̀ ń ba Christianity jẹ́ ni. Excuse me, ẹ̀sìn mujẹmujẹ ní ẹ̀sìn Islam. Ẹ̀yin náà ẹ̀gbọ́n nǹkan tí Muhammed sọ fúnra ẹ̀ ló sọ o, èmi kan mo sọ. Ó wà ní Ibn Hisham, The Life of Muhammad, ẹ lè ka third edition, part 6, volume 3, page 8. Òun ló sọ ní, "I descended by Allah with the sword in my hand and with my wealth and my wealth will come from the shadow of my sword." Ah! Idà lẹ fi ń jẹun, idà lẹ fi ń pààyàn. Ńgbà tí Jésù Kristi tí wọ́n wá arrest ẹ̀, tí Peter, ṣé Judas? No, not Judas, Peter. Tí Peter tó fa idà yọ, tó gé etí kan náà àwọn ọmọ tó àwọn tó arrest ẹ̀, Jésù ní kíni? Ó ní má ṣe ṣe bẹ́ẹ̀, tó ẹni bá fi idà pààyàn, ipa idà náà láà fi pa. Jésù dẹ̀ yọ, ó dẹ̀ mú etí yẹn, ó dẹ̀ tún lẹ̀ padà. Ẹ lẹ́yìn ni Muhammed wá ń sọ nísìnyí pé idà ló máa mú ọ̀rọ̀ wá fóun o, ẹ̀jẹ̀ ènìyàn ẹ. And the one who will disagree with me will be humiliated and persecuted. Nǹkan tí Mufti Ìwó tó ń sọ nìyẹn o. Nǹkan tí Mufti Ìwó tó ń sọ ní ìjẹta àbáná, ńgbà tí Olúwo jáde tó declare wípé oníṣẹ̀ṣe lòun o, pé òun ti fún àwọn oníṣẹ̀ṣe lóhùn láàyè, ní Mufti Ìwó tó bọ́ síta, tó bẹ̀ sí sọ kátikàti o. In tó sọ náà ni in tó ń tẹ̀lé nìyẹn o. Nǹkan tí Muhammed sọ fún wọn, òun ló ń tẹ̀lé o. Ṣe rí àwọn Muslim gidi, àwọn Muslim gidi, àwọn làwọn Ebola, àwọn Taliban, àwọn ISIL, àwọn ISWAP, àwọn Boko Haram, àwọn bandits, àwọn Muslim tó wà ní north tán pa Deborah. Ìwọ́n tó bá yẹ pé Muslim gidi ẹni nílẹ̀ Yorùbá, tó bá pààyàn, tó bá believe gbogbo kíní ẹ̀, ó kàn ṣe wà accidentally kó fall under Islam. I'm not saying fall in Islam, you accidentally fall under Islam. Ìwà ìjẹ́nìyàn ọmọ Yorùbá, ọmọlúàbí ni ẹ́, kì í ṣe religion. You are not a Muslim. They don't even regard you as Muslim. Tó bá ti lè believe pé nípa idà ní kán máa fi pààyàn, kán máa fi gbà kíní, òun ló wà níbàyí tí wọ́n sọ náà. Ṣé mi mo sọ ni? Ṣebí nǹkan tí Muhammed sọ nìyẹn? Ṣebí òun nìyẹn ẹ́? Ó ní, and the one who will disagree with me will be humiliated and persecuted. Wọ́n yẹ ṣe nìyẹn. Gbogbo Turkey, ilẹ̀ Christian, àwọn Christian, àwọn wọ́n ti wà ń bẹ̀, wọ́n pa wọ́n dànù ní even gan ní Mecca, ní Kaaba. Àwọn Jews wà ń bẹ̀, Christian wà, wọ́n pa ọgbọ́n dànù ní ẹ́, wọ́n pa ọgbọ́n dànù ní títí dé Oman, títí dé Yemen. Christian ní Christian era ní gbogbo gbà yẹn. CE náà máa ń pè 630, from 625 to 633 or 6 to 650 CE, Christian era or common era, Christian era, Christian era ẹ́. Wọ́n pa gbogbo wọn dànù ní. Ẹ̀jẹ̀ wà lọ́wọ́ wọn, ẹ̀jẹ̀ wà nínú Islam. Eléyìí tí akadip wèrè tó wá ń sọ kínní, tó wá ń sọ kínní ẹ́. Ìkan náà tún lè sa Sahih Bukhari, Sahih Bukhari, volume 4, book 52, hadith 256. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tí Muhammed sọ bẹ́ẹ̀. The prophet was asked whether it was permissible to attack the pagan warriors at night with the probability of exposing their women, with the probability of exposing their women and children to danger. The prophet Muhammad replied, "They, that is the women and the children, are from them, that is, they are pagan, so go ahead." Kán lọ pa àwọn èèyàn àtọmọ kékeré àti children. Òun làwọn Boko Haram ń ṣe, òun làwọn Hezbollah náà ń ṣe, òun làwọn ISIL ń ṣe, òun làwọn ISWAP ń ṣe, gbogbo wọn. Kí ló dé tó, kí ló dé? Ṣé ká máa narrate ẹ̀gbọ́n bó ṣe fẹ́ Aisha ńkọ́? Aisha ọmọ 6 years old. Gbogbo ẹ̀ ló wà níbàyìí. Ṣé ká máa tú gbogbo ẹ̀ síta ni? Kí ni káwọn ọ̀rẹ́ wa tó jẹ́ Muslim, kí ni kán máa sọ? Muhammed fẹ́ Aisha, ó wà níbàyìí, gbogbo ẹ̀ là ń rí yìí náà. Ó fẹ́ Aisha ọmọ 6 years, ó wá consummate ẹ̀ ní at the age of 9. Ọmọ tí ò tí kìíní, báwo ni kìíní ọmọkùnrin ẹ̀ ṣe máa wọlé ẹ́? Bẹ́ẹ̀ ni pé wọ́n fipá báyọ̀ sùn nìyẹn náà.
Ẹ̀ṣẹ̀ burúkú. Ẹ́ bó ṣe fẹ́ Sufiyat ńkọ́? Sufiyat bint Huyai, tó pa ọkọ ẹ̀, tó pa village wọn, tó pa ọkọ ẹ̀, tó wá gba ìyàwó ẹ̀. Ìkan náà àwọn ọmọ ogun ẹ̀ ló wọ́n ti kọ́kọ́ fẹ́, ló ti kọ́kọ́ fẹ́ tẹ́lẹ̀. Làwọn ọmọ ogun lára àwọn ọmọ ẹ̀yìn wa lọ bá ìkan náà, àwọn ọmọ ẹ̀yìn wa tún lọ bá pé ọmọ ẹ̀yìn ẹ̀ tó fẹ́ arábìnrin Sufiyat yìí kò lẹ́tọ̀ọ́ sí o, torí arábìnrin Sufiyat yìí ọmọ Júù ni o, ó dẹ̀ nímọ̀, ìwọ ànábì gangan ló yẹ kó fẹ́. Ó tún ẹ̀ṣọ́ wá gbà padà lọ́wọ́ yẹn. Ṣé nǹkan tó dáa nìyẹn? Ẹ́ nǹkan tó ṣe sí Saheed nǹkan tó ṣe gba Zainab lọ́wọ́ Saheed, ṣé nǹkan tó dáa nìyẹn? Bó ṣe gbalẹ̀ onílẹ̀ nǹkan tó rí tó lójú kòkòrò tó ẹ wo tó bá náà ní mo ti ní pé mi ní sọ nǹkan kan nípa Mohammed wa kìíní pé torí ó máa torí àwọn Muslim ọ̀rẹ́ mi bẹ́ẹ̀ táwọn bá àfa àwèrè tó tún jáde tó ń condemn tí wá ń kọ́. Tí eṣinṣin bá ń jẹ elégbò ẹ̀ kì í sọ̀rọ̀, tẹ́lẹ́gbò bá ń jẹ ìṣẹ̀lẹ̀ máa pariwo. Ẹ ṣe caution àwọn àfa yẹn. Ẹ wá lọ gbé Ta ni Ọlọ́run pé torí pé ó sọ̀rọ̀ sí àwọn àfa tó ń sọ̀rọ̀ sí àwọn ẹlẹ́sìn ẹ̀sìn ẹlẹ́sìn kọ́. Let me end this thing. I don't want to talk much about this. Eh? Ṣé kí wọ́n máa sọ gbogbo kíní nǹkan tí kíní ṣe ni? Ìtàbá wo Sahih Bukhari náà again, volume 8, Sahih Bukhari, volume 8, book 80, book 82, hadith 7, hadith 795. Eh? Narrated Anas, the prophet cut off the hands and the feet of the man belonging to the tribe of Urana and did not cauterize, that is, they are bleeding, the bleeding limbs till they died. Eh? He didn't cauterize, they didn't allow them to treat the bleeding till they die. Eh? That is called it punishment of disbelievers. Sí yẹn náà dáa? Nígbà tí Jésù Kristi wá ní pé Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronúpìwàdà ẹ ní bàbá wèrè yìí, kí ni wọ́n pe kí ni ló wá ń sọ pé Jésù kì í ṣe ọmọ Ọlọ́run, pé kí Jésù kì í ṣe Ọlọ́run. Ó wá mú àwọn nǹkan ló wá fi ń defend rẹ̀. Kò rí ka nínú the genealogy of Jesus Christ, Matthew chapter 1 from verses 22 to 23, ibi tí Joseph tó ti ń ronú pé Mary mà ti lóyún kẹ, ẹni tí mi ti fẹ́ sílé kakọ ti ṣe dáhùn tá ṣe gbogbo ẹ̀, tó dẹ̀ jẹ́ pé virgin ní bó ló ṣe ní ó wá fẹ́ disown Mary secretly. Ibi tó ti ń ṣe yẹn lọ́lọ́run ti ní áńgẹ́lì Ọlọ́run ti yọ sí pé, "Joseph, Joseph, Joseph, má ṣe kọ̀ láti fàyàwó ẹ̀ mọ́ra, oyún tó ní ẹ o látọwọ́ ẹ̀mí mímọ́ ni o." Ó wá ẹ̀ṣẹ̀ wá rí fa Joseph lọ sí the book of Isaiah chapter 7 verse 14, níbi tá a ti kọ́ sílẹ̀ pé wúńdíá kan yóò wà pẹ̀lú ọmọ tí ó bímọ, orúkọ ọmọ ẹ̀ yóò sì máa jẹ́ Olùgbàlà, Messiah. Ó tún máa jẹ́ Emmanuel. Ó máa jẹ́ Emmanuel. What is the meaning of Emmanuel? God with us. So Jesus Christ, you can say, is God because it's God with us. Emmanuel. Yusuf Akadib, did you hear that? So you don't know what you are talking about. So I will advise you to go and dump all your certificates, your credentials, your everything, your resume. Go and dump them into the trash can, because you are using Islam, you are using lies and foolish sophistry and lies, foolish sophistry and lies to propagate Islam. Don't do that. Don't do that. Jesus loves you. Eh? We are all sinners. Jesus loves you. Ẹ gbọ́ gbogbo nǹkan tó ń sọ. Ṣé kí n máa play gbogbo ẹ̀ ni? Ẹ má jẹ́ waste data àwọn èèyàn tán jàre. Time ti lọ. Ah, Akadip, a ní pé à ń jẹ́ kókó tán, èkuru kó tán láwọ̀, ẹ tún gbọ́n wẹ̀ sí. Àfẹ́jà ní Nàìjíríà, àfẹ́jà ẹ̀sìn. Ebi ń pa àwọn èèyàn, ìyà ń jẹ àwọn èèyàn, kò sóúnjẹ, kò sí owó, kò sí kíní. Epo báyìí nísìnyí, à ń wọ epo nílùú wa, wọ́n lọ ń fọ epo níbòmíì. Àdéhùn discover pa àwọn tó níbi tí wọ́n ti lọ ń fọ epo yẹn, àwọn ọmọ Nàìjíríà náà tún wà lára àwọn tó ń fọ epo yẹn. Gbogbo by products tó ti yẹ kó máa wọlé, wọ́n tún gbé tó tún ṣòfò dànù. Ẹ rí yẹn sọ, ẹ rí yẹn sọ. Ẹ máa condemn Christianity, condemn Christianity, condemn pé Jésù ṣe kí ni, Jésù jalè, Jésù jí àgbàdo, tó dẹ̀ mọ̀ díẹ̀, tó mọ̀ bóyá ó wà lawful àbí kò wà lawful, tó mọ̀ bóyá Ọlọ́run ló pàṣẹ fún ọ, tó lọ wá, tó lọ wo Deuteronomy 23 àti Leviticus 23. Eh? Why are you doing this? Why are you doing this? O lọ wo Deuteronomy 23 chapter 23 verse 25, kó tún lọ wo Leviticus chapter 23 verse 22, kó mọ nǹkan tó ń sọ, tó tí nǹkan tí Jésù ṣe bó ṣe lọ já àgbàdo yẹn, kó mọ̀ bóyá ó lòdì sófin àbí kò lòdì sófin tí the law of property ownership. Ẹ wá bọ́ síta ibẹ̀ sí sọ́yàn màmá àwọn dìdì náà máa gbọ́ kí àlàáfíà for everybody.